Gbajúgbajà olórin fújì ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó tún fi ilẹ̀ Ìbàdàn tó fi ṣe ibùgbé, èèyàn Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency tàbí Àpèsìn Fújì. Ó mà ti sọ̀rọ̀ o, ó ti sọ̀rọ̀ lórí ìjà tó wà láàrin òun àti ọ̀gá ẹ̀ Alhaji Wasiu Alabi Pasuma. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀rọ̀ tuntun ìní Táyé Currency ṣẹ̀ṣẹ̀ sọ ọ́, tó sì jẹ́ kó di mọ̀ pé kò sí ìjà láàrin òun àti ọ̀gá òun, èèyàn Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, tó tún jẹ́ ọ̀gá ńlá fújì, ṣùgbọ́n tó tú àṣírí pé àwọn tó ń dá wàhálà àti ìjà sílẹ̀ láàrin òun àti ọ̀gá òun, àwọn ni àwọn olólùfẹ́ àwọn tó lóyìnbó ń pè ní fans. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́dún tó kọjá ní agboolé fújì má mi títí, agboolé fújì tí àlàáfíà ti wà tó ti dá kẹ́kẹ́ tẹ́lẹ̀, ìlú mà tó ń rọ́ kẹ́kẹ́ padà nígbà tí Táyé Currency tó kọ orin kan ètò di wàhálà, níbi tó ti jẹ́ kó di mọ̀ wípé kí ẹnikẹ́ni kó má ṣe pè òun lọ́mọ Pasuma mọ́, nítorí pé Pasuma ò tóun bí ní ọmọ. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ wípé òun kò kọ́ṣẹ́ tàbí gbèrin lẹ́yìn Pasuma rí. Ó ní lóòótọ́ òun jẹ́ orúkọ Pasuma yun Paso Ìbàdàn nígbà kan, tóun tó ń jẹ́ Táyé Paso, bẹ́ẹ̀ lòun tún lo ohun orin àti bí Pasuma ṣe máa ń ṣe lòun fi ń kọrin, ṣùgbọ́n tó ní gbogbo eléyìí kì í ṣe nǹkan bàbàrà, nítorí pé Pasuma fún rẹ̀ òun náà ti ṣe irú ẹ̀ rí fún gbajúgbajà olórin fújì ọmọ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Alhaji Abass Akande, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Òbésèré tàbí ọmọ Rápálá. Ó ní Pasuma náà ti kọrin bíi Òbésèré rí, bí Pasuma náà bá sì ṣe bẹ́ẹ̀ fún Òbésèré, irú ẹ̀ lòun náà ṣe fún Pasuma tí kò sí nǹkan bàbàrà nínú ẹ̀. Ọ̀rọ̀ yìí ìmà ni Pasuma àti àwọn olólùfẹ́ iná máa rí gẹ́gẹ́ bí àbùkù ńlá, tó sì jẹ́ pé láti ìgbà náà ìní ọ̀rọ̀ náà ló ti di gbàgbós táwọn ọmọlẹ́yìn Pasuma àtàwọn olólùfẹ́ tó ń sọ̀kò ọ̀rọ̀ sí Táyé Currency. Kódà ìgbà tí Pasuma tiẹ̀ lọ kọrin kan ní ìlú Ìbàdàn, níbi tó ti fi òwe bá Currency wí, tó fi ṣe àfiwé olóńgbò tóun tọ́jú tóun fún lóúnjẹ, ìgbà tó lóńgbò náà wá dàgbà tó ló ń fi ìkànnà yà òun lórí ara jẹ. Níṣe ni Táyé Currency bínú tó ń lérí sí Pasuma pé bó bá tún sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láyé ẹ̀, òun yóò tú àṣírí ẹ̀, nítorí pé àwọn àṣírí ìkọ̀kọ̀ ẹ̀ kan ó wà lọ́wọ́ òun. Gbogbo ọ̀rọ̀ yìí inú jẹ́ kí agbo fújì gbóná tí àwọn olólùfẹ́ Pasuma tó sì ń sọ pé àwọn ò lè dáríjì Currency láéláé, àfi bó bá wálé Pasuma lọ́mọlé ní ìpínlẹ̀ Èkó láti wá dọ̀bálẹ̀ gbalaja kó bẹ̀bẹ̀, èyí tí Táyé Currency tó kọ̀ tí kò ṣe di àsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣá onígbà tó ṣẹ̀ ń sọ̀rọ̀ tuntun ní ibi ayẹyẹ àwọn ẹgbẹ́ Golden Star Movement tó wà lágbègbè Abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, ìyún Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú èyí tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2025, ìyẹn the 9th of January 2025, ìní Táyé Currency ló tún sọ̀rọ̀ wípé kò sí ìjà kankan láàrin òun àti Pasuma ọ̀gá òun. Ó lọ́gàá òun ní lọ́jọ́kọ́jọ́, òun ò lè rí fín, òun ò sì lè gbà kan rí fín, ṣùgbọ́n tó ní àwọn tó ń dá wàhálà lẹ̀ lórí ẹ̀rọ ayélujára òun làwọn olólùfẹ́ àwọn, pàápàá àwọn olólùfẹ́ Pasuma, ó láwọn ló ń sọ nǹkan tóun ò sọ, àwọn ló ń gbé òun ṣépè, àwọn ló ń sọ ló ń yí gbogbo ọ̀rọ̀ òun síbi tóun ò yí sí, tó sì jẹ́ kó di mọ̀ wípé òun kò bá Pasuma jà rárá àti rárá. Ní báyìí, Ọ̀kanlọ́mọ ní Ìbàdàn, ìyún Alhaji Táyé Àkàndé Adébísí, tí ó tún máa ń fi rẹ̀ yangàn bíi bàbá ọ̀nàrẹ́bù, tó tún ń pè rẹ̀ ní bàbá lọ́ọ̀yà lásìkò yìí, ti jẹ́ kó di mọ̀ o pé kò sí ìjà láàrin òun àti Pasuma ọ̀gá òun, òun kò sì jẹ́ rí Pasuma fín, ṣùgbọ́n tó tú àṣírí pé àwọn tó dá ìjà sílẹ̀ àwọn ni àwọn olólùfẹ́ àwọn, pàápàá àwọn olólùfẹ́ Pasuma lórí ẹ̀rọ ayélujára.